Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jọ wọ́n máa ìbá yíya fọ́tò ṣe ibi tí ẹ jókòó sí yẹn, ẹ jọ ibi àṣẹ la wà, ẹ jọ. Gbogbo àwọn èèyàn tó wá láti Ìbìrà land, ẹ máa bọ̀ láti wá kí kábíyèsí. Please, ẹ jọ, wọ́n ní kí gbogbo wa máa lọ sí àwọn tó wá láti Ìbìrà land, ẹ máa bọ̀, ẹ wá kí kábíyèsí. Ó yá, ó yá, gbogbo àtàwọn láti Ìbìrà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.